Agbára, agbára, agbára tó ja agbára lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ. Ọjọ́ kìíní oṣù kìíní, agbára rẹ ni. Ọjọ́ 21 oṣù kìíní, agbára rẹ náà tún ni. Gbogbo ìrìn àjò ọjọ́ kọ̀ọ̀kan nínú oṣù yẹn, ìwọ náà ni. Kì í ṣe pé mo pé àbí mo san àbí mo yẹ àbí mo gbọ́n àbí mo lágbára. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ náà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, tí gbogbo tó fi jọ nínú orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo rẹ tó wà fi jọ nínú orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Ọjọ́ kìíní àní oṣù kìíní 2025, ìwọ Ọlọ́run agbálagbára jù atóbi jùlọ ni Jésù, tí gbogbo agbára lẹ́yìn tó ti bẹ ní kàwọ́ rẹ ni. Àní ọjọ́ 21 àní oṣù kìíní ọdún 2025 náà tó ní o, agbára rẹ ni, títóbi rẹ ni. Ayérayé bàbá, ọmọ ìmọ̀ mẹ́ta lọ́kan. Àní àwọn ọjọ́ kọ̀ọ̀kan nínú gbogbo ìrìn àjò oṣù kìíní, ẹ̀yin náà tó ní àìníṣira ẹlọ́kan títóbi àtàgbára yẹn, àìlẹ́tún ṣe bí lógo lẹ́tún fi mú mi rí àwọn ìrìn àjò yẹn nípa agbára ṣe nínú ayọ̀, nínú àǹfààní, ìbùkún, nínú láti wá tóbi yẹn. Ìjẹ́jẹ́ kí ìmàlà kankan àìnípa gbogbo yòókù tó lè jẹ́ ìjì àti ìyẹn tí ń kọjá káàkiri gbogbo ògo látọ̀gbẹ́ni fún bàbá, gba ọgbẹ́ àti yẹn. Agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, ìmọ̀ kọ́, kì í ṣe pé mo pé àbí mo sàbí mo dájà wọn kan lọ. Ọlọ́run, àánú àti oore ọ̀fẹ́ yìí ni, ojú rẹ̀ àti ọ̀run ní ìfẹ́ ńlá tẹ fẹ́ mi ní eléyìí. Mo mọ lórí, mo sọ wípé ṣe gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, títí ìmọ̀ yìí mọ̀ yìí lógo. Àní fún àṣẹ àtàgbà tóbi tẹ̀ tó sọ̀kà ìdá àkọ́tún àní láti bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa àtàwọn àtàwà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà láti ṣe láti fi tó bá gbà àjùlọ yọ̀ ọ̀nà ayé ẹnì kọ̀ọ̀kan wa, tí gbogbo agbára ọ̀run àti ti bẹ́ẹ̀ ní àwọn rẹ̀ Jésù Kristi tí kò dákàlẹ̀, tí kò rẹ̀ gbé, tí kò lójú wọn, tí kò ṣe agbára kankan mọ́ lẹ́yìn rẹ̀. Ògo, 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 ògo yẹn láti pẹ́ ní forúkọ rẹ̀. Ayé rẹ̀ bàbá mẹ́mẹ́ gba ọpẹ́, Olúwa gba títà mọ̀ yá mọ̀ gbẹ̀ngà ẹ ṣé ọba àwọn ọba ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Mark orí 8, ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 8. Mark orí 8, ẹsẹ̀ 3 dé 8. Bí èmi bá sì rán wọn lọ sí ilé wọn ní ebi, àárẹ̀ yóò mú wọn ní ọ̀nà, nítorí nínú wọn tí ọ̀nà jíjìn wà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì dá a lóhùn wípé, níbo ni a ó gbé ti lè fi àkàrà tẹ́ àwọn èèyàn wọ̀nyí lọ́rùn ní aginjù yìí? Ó sì bi wọ́n léèrè wípé, ìṣù àkàrà mélòó ni ẹ̀yin ní? Wọ́n sì wípé, méje. Ó sì pàṣẹ kí àwọn èèyàn jókòó ní ilẹ̀. Ó sì mú ìṣù àkàrà méje náà, ó dúpẹ́, ó bù, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọ́n bù, kí wọ́n kí ó gbé kalẹ̀ níwájú wọn. Wọ́n sì gbé kalẹ̀ níwájú àwọn èèyàn. Wọ́n sì ní ẹja kékeré díẹ̀, ó sì súre, ó sì ní kí a fi wọ́n síwájú wọn pẹ̀lú. Wọ́n sì jẹ, wọ́n sì yó, wọ́n sì kó àjẹkù tí ó kù jọ agbọ̀n 7. Orí ọ̀rọ̀ wa fún ìyìn ọjọ́ 2 èyí tó parí oṣù. Jẹ́ kí ìyìn rẹ jẹ́ agbára fún ọ láti máa rí Olúwa àti ojú rẹ̀ nígbà gbogbo sí rere. Ìyìn rẹ, ọpẹ́ rẹ níwájú Ọlọ́run nígbà gbogbo, jẹ́ kó jẹ́ agbára fún ọ láti máa rí Olúwa, ìyẹn pé láti máa wá Olúwa rí. Àbí kí n sọ pé nígbà tó bá wá Olúwa, tó bá ń képe, láti lè máa rí àti láti lè máa gbóhùn rẹ̀ àti láti pé kó lè máa dán lóhùn, láti máa rí ojú rẹ̀ àti ìgbàlà rẹ̀ àti ipa rẹ̀ nígbà gbogbo. Ìdí tó fi jẹ́ pé ìyìn rẹ ó gbọ́dọ̀ jẹ́ agbára fún ọ, òun tán tí Ọlọ́run fẹ́ kó yé mi àti ẹ, òun náà ni wípé kí ni ebi àti ẹnì kọ̀ọ̀kan wa ní àyè wa, ibi yòókù òwú ká lè wà, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó yin Ọlọ́run láì sinmi àti ní àìsàárẹ̀, gẹ́gẹ́ bí Jésù ṣe pàṣẹ pé ká máa gbàdúrà láì sinmi àti láìsàárẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìyìn wa náà ó gbọ́dọ̀ jẹ́ láì sinmi àti ní àìsàárẹ̀, ní ìgbàkúgbà, ní òrèdórè, ní ipòkípò, níbi yòówù kó wù kí a ti bára wa. A gbọ́dọ̀ gbọ́ ní wípé kí ni kò sú wa, kò rẹ̀ wá, àárẹ̀ ò mú wa láti máa yin Ọlọ́run.
Kò yẹ kí ohun kankan wà tó yẹ kó mọ sí kíni, kó mọ di wa lọ́wọ́ láti yin Ọlọ́run. A rí i pé nígbà tá a bá ń ṣe léyìí, ìyìn wa àti ọpẹ́ wa yóò mọ jẹ́ agbára fún ẹnì kọ̀ọ̀kan láti lè mọ sí kíni, láti lè mọ wá Ọlọ́run, kó sì mọ rí, kó mọ ké pe Ọlọ́run, kó ló sì mọ dá lóhùn, kó sì mọ rí ojú rere àti ipá rẹ̀ àti ọ̀nà rere Ọlọ́run ní ìgbà gbogbo. Tẹ́ bá wo ohun tó ṣẹlẹ̀, a rí i pé nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi tó ń ṣe káàkiri, ó débì kan tó lọ sínú aginjù, àwọn èèyàn sì kóra jọpọ̀ tí wọ́n lọ bá níbẹ̀. Jésù sì ṣe iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ nípa ìkọ́ni nípa ìjọba Ọlọ́run. Lẹ́yìn rẹ̀, ó wá àwọn ènìyàn sàn, àwọn tí wọ́n nídìí ìwòsàn. Nígbà tí ilẹ̀ ṣú tán, tó tó àkókò pé kálukú ọmọ lọlé, nítorí pé ọjọ́ lọ, tó fẹ́ rán wọn padà lọ sílé, ó wò wípé láti ibi ijọ́ 3 àwọn èèyàn wọ̀nyí ti wà pẹ̀lú rẹ̀, tó ń bá rán wọn lọ sílé, ọ̀nà ẹlòmíì jìn, nọ́mbà wà, àwọn ọ̀jẹ̀ fún odidi ijọ́ 3, òun àti wọn padà lọ sílé nínú òfo. Eléyìí kì í ṣe tó bójúmu, torí wípé kí ni, wọ́n lè ṣubú lójú ọ̀nà, nǹkan míì sì lè ṣe kí ni, ó lè ṣe wọ́n lójú ọ̀nà. Nípa ibi ìwọ̀n gangan, ó lè mú kí wọ́n tún máa ro nǹkan míì tí kò yẹ kí wọ́n rò. Jésù wá sí pé nọ́nà àwọn wọ̀nyí, wọ́n gbọ́dọ̀ jẹ́ kí wọ́n yóná, kí wọ́n lè ní okun àtagbára láti lè padà lọ sí ilé. Ìjẹ́ pé kì yóò sí kankan tí ó mú wọn ní ojú ọ̀nà. Ìjẹ́ pé ẹnì kò ní jẹ́ ẹrù fún ẹnìkan wípé dákun gbé mi, dákun ràn mí lọ́wọ́, dákun pọ̀n mi díẹ̀ tí kí n fi dé ìtòsí ilé mi àbí dé ilé mi. Ní Jésù rò tó sọ pé àfi kí wọ́n jẹun kí wọ́n tó máa lọ. Ṣùgbọ́n nígbà Jésù sọ pé kí wọ́n pèsè oúnjẹ fún àwọn èèyàn wọ̀nyí, ìyẹn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn ẹ̀yìn jókòó di mímọ̀ fún mi pé ní aginjù yìí, ibo la ti pé fẹ́ rí àkàrà àti búrẹ́dì tó lè tó gbogbo àwọn èèyàn wọ̀nyí? Nítorí pé kí ni, kò dàbí ayé ìsìn tó jẹ́ pé tí wọ́n bá ti gbọ́ wípé, táwọn èèyàn bá ti gbọ́ wípé àwọn kan lọ kóra wọn jọ síbì kan, àwọn èèyàn dáná lọ, tí wọ́n sọ pé àwọn náà lọ tán jẹ́ pé àwọn ò rí títí wọn ṣe, àwọn ò rí, àwọn náà rọ̀wọ́ mu nínú rẹ̀. Nítorí pé kí ni, dandan ni ní aginjù, táwọn èèyàn bá lọ síbẹ̀, táwọn bá fi lè dáná lọ, á rí àwọn èèyàn tí wọ́n ṣe kí ni, tí wọ́n rà ń jẹ lọ́wọ́ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So nígbà yìí kò sí gbogbo nǹkan yẹn níbẹ̀. So bó ni wọ́n sì fẹ́ ṣe, ìgboro ló sì jìnnà lélẹ̀ sí ìlú. Ó wá tún wá jẹ́ pé kí ni, ọjọ́ tó ti lọ pẹ̀lú, ilẹ̀ tó ti ṣú pẹ̀lú. Ẹ gbọ́, kí ni Jésù ṣe? Ó ní ẹ sọ fún àwọn èèyàn kó jókòó. Ìyẹn Jésù pàṣẹ kí gbogbo èèyàn kó jókòó. Kí ilẹ̀ ní búrẹ́dì mélòó ní? Wọ́n ní wọ́n sọ iye búrẹ́dì tí wọ́n ní, ó ní kí wọ́n mú wá. Kí ni Jésù ṣe? Ìṣù àkàrà mélòó ni ẹ̀yin? Lẹ́yìn ìgbà tó ṣe léyìí, lẹ́yìn ìgbà tó gbà tán, a sọ wá pé ó dúpẹ́, ó sì bù, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn. Jésù ṣe kí ni? Ó dúpẹ́, ó wá bu àkàrà yẹn, ó kó fún àwọn, ó yá, ẹ lọ gbé kalẹ̀ kí wọ́n máa jẹ. Ó tún mú ẹja náà bákan náà, ó súre, ó ṣe kí ni? Ó ní ẹ lọ gbé kalẹ̀ kí wọ́n máa jẹ. Ìṣù àkàrà mélòó? Méje. Wọ́n jẹ. Bí àwọn èèyàn ṣe pọ̀ tó, ẹ gbọ́ ìyà tí wọ́n kà, àwọn ẹ bí ẹ ti ń pè 4,000 ènìyàn, ìyẹn bí ẹ ti ń pè ìmọ̀ bó ni mo ti fẹ́ pè ní Yorùbá, ẹgbàájì bọ́ ẹgbàájì ènìyàn, láìsí obìnrin níbẹ̀, láìka obìnrin àtọmọdé mọ́, ọkùnrin nìkan ni o. So mélòó mélòó, ẹ mọ̀ pé ibi tí a bá ti gbé kó tí ìpéjọba ti wà, àwọn obìnrin máa ń pọ̀ ju ọkùnrin lọ ní dandan lélẹ́yìn. Nígbà tí wọ́n sọ pé àwọn ọkùnrin lásán jẹ́ ẹgbàájì, mélòó mélòó wà ní èèyàn mélòó la lè ka àwọn ọkùnrin sí, àwọn obìnrin sí àtàwọn ọmọ tí wọ́n jẹ́ títí agbọ̀n méje, ó sì tún kún tí wọ́n kó jọ ní àwọn tí wọ́n jẹ kù. Nígbà táwọn ti jẹ àjẹyó àjẹtẹ́rùn débi pẹ̀lú mi gangan, bóyá ni yóò fi lè rìn lọlé ibi tó jẹ yóò dé. Kí ni tó ṣẹlẹ̀? Jésù gbé àkàrà, ó sì dúpẹ́, ó sì súre, ó sì jẹ. Ìwọ náà lónìí, òun wò pé n tó ní kò tó nǹkan, àbí ò tiẹ̀ ní kankan pẹ́ẹ́pẹ́, àbí tó ní yìí ọ̀pọ̀. Gbọ́ mi, ó tún lè pọ̀ sí jù báyìí lọ. Owó tó tún ní rẹpẹtẹ, ó tún lè ní sí jù bẹ́ẹ̀ lọ rẹpẹtẹ. Ìwọ tó wà ní kankan náà, sọmọ pé o lè ní jaburata débi pé kiri yóò tún tó, yóò tún sẹ́gbẹ́ pé ó tún mọ fi tọrẹ fáwọn mìíràn. Ohun kan tó kàn nídìí ni wípé kí ni, ipò yòówù kó wù kó lè wà, ohun yòówù kó wù kó lè máa ṣẹlẹ̀ sí ọ. Gbọ́ mi, fi ayọ̀ àti dídùn gbójú sókè sọ́dọ̀ Ọlọ́run, yín dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ fún àwọn oore tó tún ṣe fún ọ bọ̀ láti ilẹ̀ wa. Wọ́n á wà nínú aginjù nínú ayé tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn lè máa wà wípé àwọn tẹbí lẹ́ni wọ́n kọ́ káàkiri òsì gbókò sí wo inú aginjù la ó rí gbogbo yẹn ṣe ń pariwo káàkiri lágbàáyé ni, gbogbo ẹ lé koko, gbogbo ẹ lé koko. A ṣe wà nínú aginjù náà nìyẹn. Ṣùgbọ́n tó bá lè yin Ọlọ́run pẹ̀lú ọkàn kan, pẹ̀lú gbàgbọ́, pẹ̀lú òtítọ́, nípò yòókù kò lè bára rẹ̀ sọ pé Ọlọ́run lè jẹ́ olùpèsè fún ọ ní kíkún, àìnító, àìṣẹ́kù, àdápọ̀ tó bẹ̀ tá ìkùnrin sí láti gbà, pẹ̀lú bó ṣe jẹ́ pé inú aginjù ló wà.
Ìtọ́ bá fi lè mú un tí pé nínú aginjù, Jésù bá lè pèsè oúnjẹ nípa dídúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n sì jẹ, tí agbọ̀n méje sì tún ṣẹ́kù. Gbọ́ mi, kò sí tó ṣòro fún Ọlọ́run láti ṣe nínú ayé mi, kò sí tó ṣòro fún Ọlọ́run láti ṣe fún nínú ayé tìẹ náà, láti sọ gbogbo ọ̀wọ́n rẹ di ọ̀pọ̀lọpọ̀ tó bẹ̀ débi wípé kí ni yóò tún ṣẹ́kù, débi wípé ó tún mọ́ fi tọrẹ fún àwọn mìíràn, síbẹ̀síbẹ̀ yóò tún máa pọ̀ sí náà ni. Ohun tó kàn nídìí ni wípé kí ni mọ rírì oore Ọlọ́run nínú ayé rẹ, ìtò ti ṣe nínú ayé rẹ láti ìgbà wo? Láti ìgbà tá a ti lóyún rẹ títí tó fi dàkókò wọ̀ yìí, láti ìgbà tá a ti wọnú ọdún 2025, ọjọ́ kìíní oṣù kìíní títí dòní. Òní ní ọjọ́ 31 oṣù kìíní, ìyẹn ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kìíní. Agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ kọ́, òye kọ́, mímọ̀ ṣe kọ́. Kì í ṣe pé a sàn ju àwọn tí wọn náfààní àti lè ju ọjọ́ tuntun ní. A sàn ju wọn lọ, àìjẹ tó dára tó wọn, àmú tó dára tó wọn, àlọ́kọ̀ tó dára tó wọn, àìgbélé tó dára tó wọn. Oore ọ̀fẹ́ àtàánú ni. Mọ èyí. Jẹ́ kí èyí kó tó fún ọ láti lè yin Ọlọ́run pé ó tiẹ̀ wà láàyè, ó wà lálàáfíà. Ìwọ tó wà ní ìdùbúlẹ̀ àìsàn wípé o tiẹ̀ tó ń mí sóde, o tún nírètí wípé kí ni wàá dìde kúrò lórí àkéte àìsàn rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìfẹ́ mọ ipò tó wà, yin Ọlọ́run yẹn, ó sì rí wípé kí ni dídára ní Ọlọ́run, rere lÓlúwa ṣe lójoojúmọ́, kì í ṣe ibi, kò sí búburú lọ́wọ́ rẹ̀. Bá ti jọ ń yìn, bá ti jọ ń gbéga ní orúkọ ti Jésù Kristi, ayé rẹ, ayé mi, ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó gba ìyípadà rere tó lógo tó ga jùlọ. Nínú ògo, àyè nínú ṣe rere, ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí gbinlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ó bẹ̀rẹ̀ sí ní tayọ ju tàtẹ̀yìnwá lọ. Ní bó ti wù kí yàn kò mú tó, kí wàhálà kò pọ̀ tó, ní orúkọ Jésù Kristi, ní gbogbo ọ̀nà ní títí wa, nínú ògo tó ga tó tóbi jùlọ láti mọ̀ fọ̀ bá ṣe yin Ọlọ́run, ìtàsítúmọ̀ yìí nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni orí kò ṣe é padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi lẹ fi dá mi sí o, bàbá mímọ́, lẹ fi dá mi sí o dọjọ́ òní o. Olúwa, kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi lẹ fi dá mi sí o, bàbá àgbà o, lẹ fi dá mi sí o lọ́jọ́ òní. Kì í ṣe pé mo dára ju àwọn kan lọ rárá rárá. Kì í ṣe pé mo mọ̀ pé ju àwọn kan lọ o. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé mo pé ju àwọn kan lọ, bàbá àgbà. Oore ọ̀fẹ́ àtàánú ńlá o lẹ fi dá mi sí o. Oore ọ̀fẹ́ àtàánú ńlá o lẹ fi kà mí yẹ dọjọ́ tòní láti mọ yìn ọ́ lógo, bàbá ò ṣe. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi lẹ ṣe dá mi sí o, bàbá, lẹ ṣe dá mi sí o, bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, Ọlọ́run òtítọ́ ayérayé, alágbára jùlọ, ológo, olóore ọ̀fẹ́, Ọlọ́run àánú ìjìnlẹ̀ fẹ́ ayérayé bàbá, ọba àṣeyí òwú, ọba adára òwú tí kò sẹ́nikẹ́ni tó lè yẹ̀ lọ́wọ́ wò rárá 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 o. Mo ń tẹnu mọ́, kì í ṣe mi mọ̀ ọ́n ṣe o, kì í ṣe agbára mi o, kì í máa í ṣe títóbi mi lẹ fi dá mi sí o, bàbá mímọ́, lẹ fi dá mi sí o dọjọ́ òní o láti máa gbé ọ̀gá bàbá rere. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi o, kì í máa í ṣe Títóbi mi lẹ ṣe dá mi sí o, bàbá mímọ́, lẹ ṣe dá mi sí o, bàbá. Kì í ṣe pé mo lówó lọ́wọ́, tó bá jẹ́ tówó ni àmọ́yé àwọn tí wọ́n lówó jaburata táwọn gan wọn ò lè sọ wípé iye tí wọ́n ní nípa mọ̀mọ́ ní o. Síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló wà lọ́sẹ̀ pístò tí ó sùn kalẹ̀ bí yóò kú bí yóò yè ni kò mọ̀ mọ̀ rárá. Àwọn kan tiẹ̀ tún ń bẹ tí wọ́n tún ń bẹ Ọlọ́run wípé kí gbogbo ohun tí wọ́n ní kó tán káwọn sì ó tiẹ̀ lè wà lálàáfíà ara pípé láti mọ̀ yan fada sọ́tún sósì bó ṣe wù wọ́n. Àwọn yẹn mọ̀ sí tún san àwọn kan bí wọ́n ṣe lówó tí wọ́n ní ọlá ọ̀rọ̀ gbogbo pátápátá tó. Wọ́n wà níbi tí wọ́n jù wọ́n sí pẹ̀lú ọyẹ́ àti òtútù tí wọ́n fi pa òkú wọn. Àwọn kan ni wọ́n mọ̀ tí gbègbìn pẹ̀lú gbogbo owó tí wọ́n ní láìkú síbi kan. Owó tí wọ́n ní pátápátá di tẹni lẹ́ni, àwọn gangan ni wọ́n lọ jù sí ní kòtò ní hòhò pa. Ọlọ́run, èmi kò fi yọ̀ wọ́n, ṣùgbọ́n mo fi ń sọ nípa títóbi rẹ wípé mo mọ rere oore rẹ nínú ayé mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ohun gbogbo. Èmi náà mọ̀ ní nínú ọjọ́ kìíní níwájú rẹ láti yìn ọ́, láti gbé ọ ga. Ó tún mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn oṣù kìíní láyọ̀ àtàlàáfíà láti lè yìn ọ́ padà, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Mímọ̀ ṣe kọ́ agbára kọ́ oore ọ̀fẹ́ àtànú mọ́ ni. Bàbá, kì í ṣe wípé mo dára ju ẹnìkankan lọ o, ló ṣe dá mi sí o. Bàbá, ògo ni fún ọ, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára mi, kì í máa ṣe títóbi mi lẹ ṣe dá mi sí o, bàbá, lẹ ṣe dá mi sí o, bàbá. Kì í ṣe pé mo pé rárá rárá, kì í ṣe pé mo jẹ́ ní mímọ́, èmi ẹlẹ́ṣẹ̀ ńlá níwájú rẹ mọ́ nìyí. Tó bá jẹ́ pé tìyẹn bá ní ní gbogbo ọ̀nà mo ti jẹ́lẹ́ṣẹ̀ níwájú rẹ o. Àmọye àwọn tí wọ́n pé tí wọ́n mọ̀ jù mí lọ. Àmọye àwọn tí wọ́n nínú inú rere jù mí lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti dòkú, ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀lọpọ̀ ló wà ní dùbúlẹ̀ àìsàn o. Àwọn kan bẹ tí wọ́n rìn káàkiri láì sọ kankan nù, láìsí pé wọ́n wá ohunkóhun kan. Ṣebí àwọn kan ni wọ́n rìn ní ìhòhò tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó wọṣọ tó dára jùlọ o. Kì í ṣe pé mo fi ń yọ̀ wọ́n àbí mo sàn jù wọ́n lọ, bàbá rere. Mo fi ń sọ nípa títóbi rẹ láti jẹ́ kó di mímọ̀ fún gbogbo aráyé wípé èmi mọ̀ọ́re, ó yẹ kí àwọn náà kí wọ́n mọ̀ọ́re oore ìwọ Ọlọ́run àtàánú rẹ lórí ayé wọn o. Ògo ìyìn ọlá ni fún ọ fàánú tí mo rí gbà láti lè wà níwájú rẹ, láti lè mọ̀ yìn ọ́, láti lè mọ̀ gbé ọ̀gá bàbá. Ògo ni fún ọ, ọmọ, ògo ni fún ọ, ẹ̀mí mímọ́ ò ṣe. Kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o, bàbá, kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi o, kì í máa ṣe títóbi mi lẹ fi dá mi sí o, bàbá, lẹ fi dá mi sí o, bàbá.
Agbára mi kọ́. Rárá, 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 rárá. Agbára mi máa kọ́ o. Ìwà tí mo wà láàyè lónìí o. Agbára rẹ mọ̀ ní Ọlọ́run. Agbára mi kọ́, agbára mi kọ́ o. Agbára Ọlọ́run mọ̀ ní. Agbára mi mọ̀ kọ́ o. Agbára Ọlọ́run mọ̀ ní o. Wípé mo wà láyé títí dòní láti mọ̀ yìn ọ́. Agbára Ọlọ́run ni. Mo ní agbára mi mọ̀ kọ́. Ọgbọ́n ìmọ̀ òye mi mọ̀ kọ́ o. Oúnjẹ tí mò ń jẹ mọ̀ kọ́. Omi tí mò ń mu kọ́ ló dára jù lọ o. Tí mo fi di òní olónìí tí mo wà láyọ̀ àtàlàáfíà. Agbára Ọlọ́run ni, Ọlọ́run ló ṣe, agbára mi kọ́ o. Agbára Ọlọ́run ni, agbára mi kọ́ o. Agbára Ọlọ́run ni. Wípé mo wà láyé láti lè yìn bàbá yẹn lógo. Agbára Ọlọ́run ni. Agbára mi mọ̀ kọ́ o. Ọgbọ́n ìmọ̀ òye mi mọ̀ kọ́ rárá. Títóbi mi, gíga mi, kíkéré mi mọ̀ kọ́. Mo lè sáré, mo lè fò, mo lè rìn, mo lè jó, mo lè bẹ̀rẹ̀, mo lè kúrú, mo lè ga mọ̀ kọ́ rárá. Mo mọ èèyàn gidi, mo mọ èèyàn ńlá, mi ò mẹ́ni kankan rárá mọ̀ kọ́ o. Mo níyàn mi ò níyàn, ìyẹn kò mọ̀ kan nǹkan kan nínú ohun tí mo sọ wọ̀nyí o. Bí mo bá di òní tí mo lè yọ̀ láti lè yin bàbá lógo, agbára Ọlọ́run ni ní gbogbo ọ̀nà. Agbára mi kọ́. Agbára Ọlọ́run ni o. Agbára mi mọ̀ kọ́ o. Agbára Ọlọ́run ni. Wípé mo wà láyé láti lè yin bàbá yẹn lógo. Agbára mi mọ̀ kọ́ o. Gbogbo ènìyàn pátá, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbàlagbà, arúgbó àti ọ̀dọ́, nígun mẹ́rin àgbáláyé, ẹ gbọ́, ẹ ó yá, ẹ wá bá mi yin bàbá yẹn lógo ni mo ti sọ wípé ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹ bá mi gbé bàbá ga yẹn, hallelujah. Ẹ̀yin tẹ́ mo rẹ́ Jésù, ẹ bá mi gbé ga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹ̀yin tẹ́ mo rẹ́ Jésù, ẹ bá mi gbé ga. Ẹ̀yin tẹ́ mo rẹ́ rẹ̀, ẹ bá mi gbé ga o. Ẹ̀yin tẹ́ mo rẹ́ rẹ̀, ẹ bá mi gbé ga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹ̀yin tẹ́ mo rẹ́ Jésù, ẹ bá mi gbé ga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹ̀yin tẹ́ mo rẹ́ Jésù, ẹ bá mi gbé ga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹ̀yin tẹ́ mo rẹ́ Jésù, ẹ bá mi gbé ga. Ẹ̀yin tẹ́ mo rẹ́ rẹ̀, ẹ bá mi gbé ga o. Ẹ̀yin tẹ́ mo rẹ́ rẹ̀, ẹ bá mi gbé ga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹ̀yin tẹ́ mo rẹ́ Jésù, ẹ bá mi gbé ga. Ẹ bá mi yin Olúwa, hallelujah, mo tẹnu mọ́. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé.
Ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà, arúgbó ni, ọ̀dọ́ ni, gbogbo yín pátápátá. Mo ní ẹ darapọ̀ pẹ̀lú mi láti bá mi kí bàbá yẹn wípé ó ṣe é gidi gan, ó ṣe é lọ́pọ̀lọ́pọ̀. Ọba tó ń fàánú kà mí yẹ máwọn alààyè lójoojúmọ́ láti mọ̀ yín, láti mọ̀ polongo títóbi rẹ̀, láti mọ̀ júbà rẹ̀, láti mọ̀ fọpẹ́ fún lójoojúmọ́. Ọba tó ń gbénú mi fọhùn ayọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, àti ní lẹ́yìn òtítọ́ tí kì í já ní kulẹ̀, tí kì í dójú tì ní, tí kò jẹ́ kójú tì mí rárá, rárá. Ohun gbogbo tí mò ń ṣe pátápátá, agbára rẹ̀ mọ̀ ni, títóbi rẹ̀ mọ̀ ni. Tó bá jẹ́ nípa tèmi tàbí agbára mi mọ̀ ni, kí ni mo lè dá ṣe? Mo wá títí lèmi kò mọ̀ rí o. Tó bá wá jẹ́ nípa ti ènìyàn ni, tipẹ́tipẹ́ mo ti dẹni ìgbàgbé, ẹni ìtẹ̀pa, ẹni ìtàn. Ó ṣe é ṣe gan ó mọ̀ ṣe rántí mi mọ́ rárá, rárá, rárá o. Oore Ọlọ́run ṣe láyé mi kò lóǹkà, kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n ni mo ṣe ń pariwo, tí mo ṣe ń ké tantan létí gbogbo ènìyàn wípé ẹ bá mi yin Olúwa o, hallelujah. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ Jésù, ẹ bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa yìí, hallelujah. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ Jésù, ẹ bá mi gbéga. Ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ rẹ̀, ẹ bá mi gbéga. Lọ́kùnrin lóbìnrin, ẹ bá mi yìn lógo. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ Jésù, ẹ bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ Jésù, ẹ bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ Jésù, ẹ bá mi gbéga. Ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ rẹ̀, ẹ bá mi gbéga. Ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ rẹ̀, ẹ bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ Jésù, ẹ bá mi gbéga. Bàbá rere, mo dúpẹ́ o, mo yìn ọ́ lógo, mo gbé ọ ga o, mo fìyìn fún ọ, mo júbà rẹ o, mo pa róbóróbó fún ọ, mo kan sáárá sí ọ, mo wá ké lóhùn rárá wípé kábíyèsí rẹ o, ọba àwọn ọba. Kábíyèsí rẹ o, Olúwa àwọn olúwa. Nítorí pé mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà o. Kábíyèsí Ọlọ́run àwọn ọlọ́run, ọba títí ayé, arúgbó ọjọ́, àdàgbà mọ́ dògbó. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà o. Onímájẹ̀mú ayọ̀, ọba lánàá, ọba lónìí, ọba títí láéláé, tí kì í dalẹ̀ májẹ̀mú lábẹ́ bó ti wù kó rí. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi sígbó pátápátá. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi dànù o. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sábà. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ó ṣé bàbá, mo dúpẹ́ Olúwa pé mo ní ọ Láti mọ̀ sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ̀ fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi sígbó pátápátá. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ̀ sábà. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ̀ fọ̀rọ̀ lọ. Èmi dúpẹ́ Ọlọ́run, mo mọ rírì rẹ o nínú ayé mi. Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ìwọ lọlọ́run tó ga, tẹ́nikẹ́ni kò lè sọ bó ṣe ga tó rárá. Ìwọ Ọlọ́run tó tóbi, tẹ́nikẹ́ni kò lè sọ bó ṣe tóbi tó. Gbogbo àgbáyé pátápátá ni wọ́n ń pariwo wípé ó tóbi, ó tóbi, títóbi rẹ̀ kò lákàwé. Èmi náà wá sọ wípé ó tóbi, ó ga, ó tóbi jùlọ, ó ga jùlọ, títóbi àti gíga rẹ̀ o kò lè ṣàfijọ́ àkàwé rẹ̀ rárá rárá. Ni mo ṣe kọ wípé kábíyèsí rẹ o, kábíyèsí rẹ o, ọba tó dáàbò bò mí, tó kó mi yọ nínú ewu nígbà gbogbo. Mo ní bàbá, èmi dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ̀ sábà o. Èmi dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ̀ fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi dànù sẹ́. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ̀ sábà o. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ̀ fọ̀rọ̀ lọ bàbá mi. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ̀ sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti mọ̀ fọ̀rọ̀ lọ. Pé ọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù sẹ́. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ̀ sábà o. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti mọ̀ fọ̀rọ̀ lọ. Ọba àwọn ọba, ọba tó rọba lóyè, ọba tí ń fọba jẹ, ọba tí ẹni tó wò láti jọba o, ọba tí mú ẹni tó wò kúrò nípò ọba. Ó ṣe ìyọba tó fọba mìíràn jẹ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lásìkò tó wò tó. Òun nìkan lọ́ba tẹ́nikẹ́ni kò lè gba ipò rẹ̀ rárá. Tó bá wù ẹlòmíì, á mú kò ní ipò ọba láti lọ́mọ jẹ nínú igbó, àbí lórí àkìtàn, àbí kó mọ̀ rìn káàkiri o. A sì mú ẹlòmíì látorí àkìtàn nínú ìgbẹ́ wá jókòó nípò ọba láti mọ̀ pàṣẹ fún òun wa gbogbo pátápátá. Ah. Ọlọ́run alágbára mọ̀nìyàn o, ọba ayérayé, ọba arúgbó ọjọ́, Ọlọ́run ọba títí láéláé. Bí mo ṣe ké wípé kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọbúra.
Kábíyèsí rẹ o, Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọbúra. Kábíyèsí rẹ o, Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọbúra. Ẹ kí ló fi mọ́lẹ̀ ṣe o? Ó fi mọ́lẹ̀ ṣaṣọbúra, ṣaṣọbúra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọbúra. Ọba àwọn ọba, ó fi mọ́lẹ̀ ṣaṣọbúra. Arúgbó ọjọ́, ó fi mọ́lẹ̀ ṣaṣọbúra. Ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, ó fi mọ́lẹ̀ ṣaṣọbúra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọbúra. Kábíyèsí rẹ Olúwa, ọba, ọba àwọn ọba. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọbúra o. Kábíyèsí rẹ Olúwa, arúgbó ọjọ́, ẹlẹ́rù níyìn. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọbúra. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọbúra, ṣaṣọbúra. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọbúra o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọbúra, ṣaṣọbúra. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọbúra. Arúgbó ọjọ́, ó fi mọ́lẹ̀ ṣaṣọbúra. Ẹlẹ́rù níyìn. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọbúra. Ọba àwọn ọba mọ̀ ni. Ó fi mọ́lẹ̀ ṣaṣọbúra ní gbogbo ọ̀nà. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọbúra. Kábíyèsí o, ó ṣé o. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó ti wà káyé kó tó wà, ọba tó tún bẹ tètè dì sí, ọba tí ó tún máa bẹ nígbà táyé kò ní ṣe mọ́, ọba tó ti yẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo tí gbogbo àgbáyé pátápátá ké kábíyèsí sí. Ó wá kọ ẹni tí yóò sọ wípé kí adé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́ kánrin kéṣe. Nítorí wípé kò sẹ́ni táwọn adé rẹ̀, kò sẹ́ni tó mọ̀gbà tí a fi dé lórí. Mo ní kábíyèsí o, ó ṣé o. Ọlọ́run mi, arúgbó ọjọ́, àdàgbà mọ́ lọ́pàá, àdàgbà mọ́ tẹ̀pá. Ọlọ́run tó ń jẹ́ èmi ni nínú èmi ni, èmi ni má ṣe bẹ̀rù, èmi ni má ṣe fòyà, èmi ni ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, alágbára lórí ohun gbogbo pátápátá. Èmi ni tó ń fọhùn nínú èmi ni, èmi ni ọ̀rọ̀ tó dá ọ̀rọ̀ tó ń fọhùn nínú ọ̀rọ̀ tó tún wá gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tí a fi ń pè é lọ pátápátá. Kábíyèsí o, ó ṣé o. Ọlọ́run mi, ọba àtìlẹ́yìn òtítọ́ tí kì í jáni kulẹ̀, tí kì í dójú tì ní rárá, rárá, rárá. Ọba asọmọ ọ̀tá dòfo, asọmọ ọ̀tá dasán, asọmọ àwọn ẹni kájí kùbáńtẹ́. Kìnìún ẹ̀yà Júdà, ẹkùn ọkọ Fáráò, alágbára ńlá, alágbára jùlọ, ológo jùlọ, ọba tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni rárá, rárá, rárá. Bẹ́ẹ̀ ni kì í fìyìn rẹ̀ fún ère gbígbẹ rárá, rárá, rárá. Kábíyèsí o, ó ṣé o. Ọlọ́run ayọ̀, èmi yìn ọ́ o, ó ṣé o. Àtìlẹ́yìn tèmi lójoojúmọ́, ó ṣé o. Ìjìnlẹ̀ ìfẹ́ àwímáyẹ̀hùn, ó ṣé o. Ọba àwọn ọba, èmi ni má ṣe bẹ̀rù, ó ṣé o.
Ológo tó ní gbogbo ògo, ó ṣé o. Ni mo ṣe pariwo wípé ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá mi. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Mo dúpẹ́ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo dúpẹ́ bàbá mi o, ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo gbé ọ̀gá, ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ọpẹ́ mi máa rè o, ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ìyìn mi máa rè o. Bàbá, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá, mo dúpẹ́ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá, mo yìn ọ́ lógo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ arúgbó ọjọ́, mo júbà rẹ. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi ni mo bẹ̀rù, mo gbé ọ ga. Àná mi sọ̀rọ̀ ògo, ògo ni fún ọ. Òní mi sọ̀rọ̀ ògo, ògo ni fún ọ. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ògo ni fún ọ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá, ẹ ṣeun o. Nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, mo dúpẹ́ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ, bàbá àgbà á tóbi jùlọ, olórí ọ̀fẹ́ ìjìnlẹ̀ ìfẹ́. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ o. Mo yìn ọ́ o pé ààyè ọpẹ́ yọ lọ́tùn lójoojúmọ́. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Mo dúpẹ́ pé ààyè ọpẹ́ yọ. Mo yìn ọ́ pé ààyè ọpẹ́ yọ. Fún títóbi rẹ nígbà gbogbo láyé mi o. Ògo ìyìn ọlá ni fún ọ pé ààyè ọpẹ́ yọ. Ó ṣé bàbá o, ẹ ṣé ààyè ọpẹ́ yọ, Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ, arúgbó ọjọ́, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Ògo ìyìn ọlá ni fún ọ bàbá páyè ọpẹ́ yọ. Láti ọjọ́ kìíní oṣù kìíní, ọwọ́ agbára rẹ mọ́ ní bàbá. Ògo ni fún ọ wípé ààyè ọpẹ́ yọ. Ojoojúmọ́ la kóra wa jọ níwájú rẹ, ìwọ ń fi títóbi agbára rẹ bá wa sọ̀rọ̀ lójoojúmọ́ o. Ó ṣé o, páyè ọpẹ́ yọ.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ sínú ayé wa tó ń bá wa sọ ló lápa rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá rere, ó ṣe gbàyè ọpẹ́ yọ. Igbe ẹ̀bẹ̀ wa lójoojúmọ́ níwájú rẹ ló ń dé etí rẹ tí wọ́n sì fi ìdáhùn fún wa. Nígbà gbogbo bàbá ó mọ̀ṣẹ́ o, àyìnyàn pé àyè ọpẹ́ yọ. Ìwọ lọlọ́run tó ń ṣe gbogbo ọ̀nà wa ní rere láti ọjọ́ kìíní tó fi di òní ọjọ́ tó gbẹ̀yìn ọdún oṣù kìíní 2025 láyọ̀. Àyìnyàn pé àyè ọpẹ́ yọ. Jíjẹ mímu ẹnì kọ̀ọ̀kan wa ti bí ìwọ Ọlọ́run ló jẹ́ kó nira fún wa. Ògo ni fún ọ pé ààyè ọpẹ́ yọ. Fún gbogbo àwọn tí wọ́n wà ní dùbúlẹ̀ àìsàn, ìwọ lọlọ́run tó ń tọ́jú wọn, tó gbé wọn dìde láìpẹ́ láìjìnà. Àyìnyàn ó pé àyè ọpẹ́ yọ. Fún gbogbo àwọn tó ń wojú rẹ fún ohun rere ayọ̀ onírúurú wa bá wípé wọn ó jẹ́ ní ẹlẹ́rìí láìpẹ́ tí gbogbo ènìyàn yóò sì mọ bá wọn yọ̀ láti yìn ọ́ lógo. A sọ wípé ó ṣe ààyè ọpẹ́ yọ. Fún gbogbo ẹ̀kún ògo ayọ̀ tuntun mìíràn tí wọ́n tún ti ṣe fún gbogbo àwọn àyànfẹ́ pátápátá láti ní ìtẹ̀síwájú tó ga nínú ìrìnàjò oṣù kejì ju tóṣù kìíní lọ. Bàbá àyìnyàn o, báyìí ọpẹ́ yọ. Fún gbogbo ohun rere ayọ̀ tó lógo jùlọ tí kò ṣẹlẹ̀ rí nínú ìran ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ tó bẹ̀rẹ̀ sínú ṣẹlẹ̀ nínú ayé tiwa o. A gbé ọ̀gá wípé ààyè ọpẹ́ yọ. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ. Amóore bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ. Arúgbó ọjọ́ o. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Bàbá àgbà ẹ ṣé ààyè ọpẹ́ yọ. Mẹ́ta lọ́kan ẹ ṣé ààyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, ààyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Ògo ni fún ọ pé ààyè ọpẹ́ yọ. Ọlọ́run alágbára ńlá ńlá. Ògo ni fún ọ pé ààyè ọpẹ́ yọ fún àṣepé ayọ̀ èyí tó tún ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ́tún ní gbogbo ọ̀nà lóòrèdóòrè lọ́tún lójoojúmọ́. Ó ṣe páyì ọpẹ́ yọ. Gbogbo tó ń pẹ́ ẹnì kọ̀ọ̀kan lẹ́kún ni wọ́n ti sọ́dẹ̀rín tí ó sì máa já sí ẹ̀rí rere ayọ̀ tó ga fún àwọn ẹ̀rí tó lógo tó tóbi jù lọ tí yóò bẹ̀rẹ̀ nínú ayé gbogbo àwọn àyànfẹ́ láti òní lọ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run tí yóò sì mọ tẹ̀síwájú títí láéláé tí ẹnikẹ́ni kò lè dá dúró. Ó ṣe ààyè ọpẹ́ yọ. Ìwọ lọlọ́run oní májẹ̀mú, Ọlọ́run ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tọ̀rọ̀ rẹ̀ kì í lè ṣiṣẹ́ tí rọ̀ kó láì tó padà sọ́dọ̀ rẹ̀ rárá rárá. Fún ọ̀rọ̀ àtàṣẹ àti májẹ̀mú rẹ̀ tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé àwọn àyànfẹ́ o, tó ti bẹ̀rẹ̀ sínú farahàn láti mọ̀ fi títóbi rẹ̀ hàn ní gbogbo ọ̀nà nínú ayé àwa àyànfẹ́ o, níbikíbi níbi gbogbo lórílẹ̀‐èdè gbogbo nígun mẹ́rin àgbàlá ayé. Ògo ni fún ọ pé ààyè ọpẹ́ yọ. Fún gbogbo àwọn tí wọ́n ń wọ́ ọmọ tí wọ́n rọ́mọ bí, wípé ìwọ ti bẹ̀ wọ́n wò, ó sì ṣe wọ́n nínú. Wọ́n ti jẹ́ ẹni tí yóò mọ̀ rò láyọ̀, tí yóò sì mọ̀ sọ láyọ̀, tí yóò tún mọ̀ rí wò, tí yóò tún mọ̀ rí gbẹ́jọ́ pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run pátápátá. Gbogbo ohun tó ń jẹ́ ìdíwọ́ ìdènà fún wọn ló ti bàjẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe májẹ̀mú ayọ̀, májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́. Ó ṣe báyìí ọpẹ́ yọ.
Fún gbogbo àwọn tọ́nà ìrèdí mọ́ pátápátá tí wọ́n ti ṣáájú wọn láti mọ̀ tẹ̀síwájú nínú ìrìnàjò wọn, láti bá gbogbo ìdíwọ́ ìdènà wí níwájú wọn, láti jó wọn run pátápátá, láti wó wọn lulẹ̀ gẹ́gẹ́ bí o ti wó odi Jẹ́ríkò lulẹ̀ níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Ọba ayérayé, Ọlọ́run ògo, Ọlọ́run àrà ìyanu ògo, ìyìn ọlá ní forúkọ rẹ Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ó ṣé ààyè ọpẹ́ yọ. Àyìn ọ́, àgbóṣùbà fún ọ nítorí pé ìbànújẹ́ ti dayọ̀, ẹkún ti dẹ̀rín, àròkàn ti di àròjinlẹ̀ láti mọ̀ yìn ọ́, láti mọ̀ gbé ọ ga, láti mọ̀ fọpẹ́ fún ọ, fún gbogbo àwọn àyànfẹ́ pátápátá lákòósí ibi kankan ní orílẹ̀-èdè gbogbo pátápátá ní igun mẹ́rin àgbálá ayé. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Olúwa wa, ẹ ṣé ààyè ọpẹ́ yọ. Àgbéga, ẹ ṣé ààyè ọpẹ́ yọ. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Ọlọ́run tó lágbára, bàbá rere, òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà rẹ máa rẹ o. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà rẹ máa rẹ o. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn làwa ń jó òṣùbà fún bàbá rere. Òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà rẹ máa rẹ o. Ìwọ tó dá wa láre, tó gbọ́ tiwa, tó ṣe wá lógo nípa ìyìn àtọpẹ́ wa lójoojúmọ́. Òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà rẹ máa rẹ o. Ìwọ tó ń sọ agbára àṣẹ rẹ kalẹ̀ sí àárín wa, láti mọ ṣoore fún wa, láti mọ bùkún wa lóore dóore, bàbá ògo ni fún ọ. Òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà rẹ máa rẹ o. Àwa mọ rírì rẹ là ṣe ń jó, làwa ṣe yìn ọ́ létí gbogbo àgbáyé wípé o ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan o. Òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà rẹ máa rẹ o. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà rẹ máa rẹ o. Ọlọ́run atóbi jùlọ, arúgbó ọjọ́, òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà rẹ máa rẹ o. Ìwọ tó mú wa rí ọjọ́ tó gbẹ̀yìn oṣù kìíní láyọ̀ àtàlàáfíà. Òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà rẹ máa rẹ o. Ọwọ́ agbára rẹ ló fi mú wa wọnú oṣù kejì lọ, láti lọ ṣe rere, láti lọ rúgòlò, láti lọ pọ̀ ní ìbùkún ìgbéga ju gbogbo àwọn ọdún yòókù tá a ti lò kọjá lọ. Ó ṣé bàbá o, òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà rẹ máa rẹ o. Àgbóṣùbà fún ọ, àwa yìn ọ́ lógo, a mọ rírì rẹ fún oṣù kejì tí ó tún pé wájú tóṣù kìíní àti gbogbo àwọn ọdún yòókù tá a ti lò kọjá lọ. Ògo ni fún ọ bàbá, òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà, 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 òṣùbà rẹ máa rẹ o. Atóbi jùlọ, òṣùbà rẹ máa rẹ o. A yìn ọ́ lógo, òṣùbà rẹ máa rẹ o. Òṣùbà rẹ máa rẹ o.
Tèmi, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ọba tó ń ṣàṣepé ayọ̀, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ìwọ lọ́ba tó gba gbogbo ògo oṣù yìí pátápátá. Ò ṣe, mo júbà fún ọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Mo mọ̀re, mo mọ̀re ni mo ṣe gbé ọ̀gá bàbá àtóbi jù wípé o ṣé o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, fún ire àṣẹ agbára ọ̀rọ̀ tuntun tó tún sọ sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Bàbá, ògo ìyìn ọlá ní forúkọ rẹ o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, tún wọn dá sínú ayé mi ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Jọ́ká ìyìn mi kó túbọ̀ mọ̀ búrẹ́kẹ́ ju bó ṣe búrẹ́kẹ́ lọ fún ògo àti inú ògo rẹ ju àtiwá lọ. Láti mọ sọ nípa títóbi rẹ ní ojoojúmọ́ ní òrèdóòrè ju àtiwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá ní àkọ́tún ju gbogbo àwọn ọdún tó kọjá. Yá tún wọn dá sínú ayé mi, tún náà ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi, tún náà ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Ayé mi, àníyì mi àti ọpẹ́ mi níwájú Ọlọ́run alààyè. Ìyá kó tó wá búrẹ́kẹ́ ju àtiwá lọ ju gbogbo àwọn ọdún tó wá kí náà ìyìn mi àti ọpẹ́ mi kó tó wá búrẹ́kẹ́ níwájú ju àtiwá lọ, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ sọ nípa títóbi rẹ, láti mọ sọ nípa ìwà láàyè àti àjùlọ rẹ sẹ wípé ìwọ àìníwọ nìkan ṣoṣo lọ́lọ́run tó yẹ láti mọ gbé, láti mọ fọpẹ́ fún Olúwa. Olúwa kún tó náà mímọ́ àtàgbẹ́rẹ́ sọ ayé mi. Èyí náà mi mímọ́ àtàgbẹ́rẹ́ ní àkọ́tún bá tún wọn dá sínú ayé mi sẹ àìní ju gbogbo àwọn tó kọjá tún náà mímọ́ àtàgbẹ́rẹ́ sọ ayé mi, láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ, láti mọ kọrin ògo yìí sí wọ́n lọ nígbà gbogbo ju tàṣí wá lọ. Àìtọ́ bẹ́ẹ̀ débi pé àní gbogbo ayé yóò sì mọ wá, yóò sì mọ mọ̀ wípé àní lẹ́yìn rẹ̀ sẹ kò sí ọ̀rọ̀ lẹ́yìn rẹ̀ tó tó láti mọ gbé bàbá tún náà mímọ́ àtàgbẹ́rẹ́ dá sọ ayé mi tó bá tó tún jọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yìí láti béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Nítorí pé kí ni? Agbára Ọlọ́run ló nílò láti lè mọ yin Ọlọ́run nínú ayọ̀ àti dúnú àti ìfọ̀kànbalẹ̀ àtàráyà lójoojúmọ́ láì sinmi lásàrè tí kò sì ní sí ìnira àti ìdíwọ́ kankan fún ọ. Ìjẹ́ pé Sátánì àtàrí kéréke rẹ̀ wọn kò ní ní pàtàkì àti dí ọ lọ́wọ́ àbí àti dí ọ lọ́nà láti lè bọ̀ nínú jẹ́ mọ́ láì àti láíláí. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bàbá tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Àní láì sinmi àti ní àsáré lọ́sàn àti lóru ló jẹ́ mọ́ ojú oorun bàbá tèmi ní ọ̀run ìyìn rẹ láti ìsàlẹ̀ inú ọkàn mi wá àníṣe kọ́mọ jáde tagbátagbáta ṣe àṣẹ kó sì mọ gbòòrò sí ní ọ̀tún lójoojúmọ́ láti mọ sọ nípa títóbi rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ọdún mo béèrè fún bàbá tó wọn dá sùn ayé mi tó àti wọn lọ. Yà ní àmọye ìlọ́po ju gbogbo àwọn olóṣù kò yà tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sùn ayé mi tó àti wọn lọ. Bàbá, àrídá ti sàlẹ̀ inú mi wá, oore ọpẹ́, oore ìyìn, oore ògo sí wọn Ọlọ́run alààyè. Òyà kó tó àmọ́ wú jáde lọ́pọ̀lọpọ̀ ju àti wọn lọ, kó tó àmọ́ gbòòrò ju àti wọn lọ, àyè kó tó àfìdí múlẹ̀ ju àti wọn lọ, àyè láti mọ jáde, láti mọ kọ́ jáde, àyè láti mọ ròyìn títóbi àti agbára nígbà gbogbo gbogbo ìjà tí gbogbo ayé òsì mọ wá rèrè lọ́pọ̀lọpọ̀ pé wọ́n Ọlọ́run ló tóbi tó báyìí, àyè títóbi rẹ̀ tí kò ní àkàtúntò kò láfi yọ bàbá ní orúkọ Jésù tó nẹ́ẹ̀mí àtàgbẹ́dà sọ ayé mi. Àyè nẹ́ẹ̀mí àtàgbẹ́dà ni mo tẹnu mọ́, mo béèrè fún bàbá yà tó wọn dá sọ èyí tí wọ́n gbà tóbi jọ lọ́run. Àyè láti sàdọ̀ kan inú mi wá bàbá, àyè kébì lè mọ kọrin ògo ní ọlá òní ọpẹ́ tí wọ́n lọ́run nígbà gbogbo, àyè tí mo ṣe kọ́ lọ, àyè láti mọ gbórúkọ, láti mọ orí tóbi rẹ̀, àyè tí gbogbo ayé sì lè mọ wá rè tí wọ́n sì mọ orí tóbi ògo láti wá tóbi nígbà gbogbo, èyí tí ó sì mọ mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àdìkọ́ mọ yípadà sí wọ́n lọ́run láti mọ̀ wípé àní lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Bàbá tó nẹ́ẹ̀mí àtàgbẹ́dà sọ ayé mi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dà ni mo béèrè wá tó wọn dá sọ ayé mi. Èyí nẹ́ẹ̀mí àtàgbẹ́dà ni mo béèrè wá tó wọn dá sọ ayé mi. Èyí nẹ́ẹ̀mí àtàgbẹ́dà ni mo béèrè wá tó wọn dá sọ ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́mi mímọ́ àtagbára sùn ayé mi, ayé mi kó tó wá kún fún ẹ̀rí rere tó lógo, tó ga, tó tóbi jùlọ, èyí tí yóò mọ̀ mú kí àwọn ènìyàn kí n tó ròyìn àwọn gangan tí àwọn sì mọ rí títóbi rẹ nínú ayé mi, láti lè mọ jẹ́wọ́ Jésù Kristu ní Olúwa tó gbàlà, láti mọ̀ pé àní ọ̀dọ̀ rẹ nìkan ní ìgbàlà wà. Kò sí ìgbàlà àti ìwòsàn kankan níbi kan, kò sí ìṣẹ́gun àti ìdáláre kankan níbi kankan. Kó béèrè tún dẹ́mi mímọ́ àtàgbára tún ayé mi, ayé mi kó àtúbọ̀ kún fún ìyanu àti gbéga tó tóbi rẹ àti wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tọ̀ agbára àti nẹ́mi mọ̀ rẹ mo béèrè fún Ọlọ́run ayé rẹ, bàbá, yà tún wọ́n dá sùn ayé mi ní gbogbo ọ̀nà tí wọ́n bá yà tún nẹ́mi mímọ́ àtàgbára sùn ayé mi, ayé mi àkótó kún fún ìyanu àti gbéga ìṣòro àṣírí rẹ̀ dọ́là àjọṣe wọn pátá ní gbogbo ọ̀nà. Àní ayé mi àti gbogbo àkótó kún fún ìgbéga ìṣòro dàlú àti àti ìyanu gbogbo ọ̀nà nípa àwọn gbogbo ìjọ Ọlọ́run tó bẹ́ẹ̀ débi wípé àní nígbà gbogbo oore ọ̀pọ̀ oore èèyàn mi àìsẹ́ yóò mọ̀ gbòòrò, yóò sọ mọ̀ gbòòrò ṣe àyíkẹ́ mi kan kí n tó ròyìn àkí tó mọ̀ sókè, àwọn èèyàn kan wọ́n ti mọ rí ẹwà tó gba tóbi rẹ̀ tó bẹ̀rẹ̀ sí kíni àyíwò mọ̀ pé ìwọ àní ìwọ nìkan sọ lẹni tó tọ́ sí àyè láti mọ sátọ̀, ìwọ nìkan lọ́rùn gbàlà, ìwọ nìkan lọ́rùn tó wọlé òdàlá, ìwọ ló gbéníga, lẹ́yìn rẹ̀ kò sí gbàlà àti ìrètí àti ìwòsàn kankan níbi kankan. Bàbá, àtún náà mẹ́ta gbà sọ ayé mi, ní mẹ́ta tún wọn dá sùn ayé mi, ìdí mẹ́ta tún wọn dá sùn ayé mi, ayé mi kó tó mọ̀ kún fún ìyanu àti gbéga ìṣòro ọ̀dọ́là ìdára rẹ̀ padà sọ lọ, ayé mi kó tó kún fún ìyanu àyè tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní orílẹ̀ ẹ̀ tó lógo tó tóbi jọ tẹ́lẹ̀gbẹ́ tó lógo àṣẹ tó ga tó lógo tó gbẹ tẹ́lẹ̀gbẹ́ tó tóbi jọ, èyí tó gbọ́ tó jó òrí tẹ́nu rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, àìjẹ́ káyé mi kó àtọ́tọ́ ní àmì àtàgbà sọ ayé mi kó bẹ̀rẹ̀ sí pé àwọn ìyanu wọ̀nyí àyè rárẹ̀ ìgbéga tó ga jù tó ojú ọ̀gbẹ́ni kò lọ gbàdé yóò ṣẹlẹ̀ nínú rárá mi, àyè nínú òdílé mi, ẹbí ní aládùúgbò, àyè nínú ẹjẹ́ tí ọgbọ́n tó jó òrí tẹ́nu rẹ̀ akọ́bẹ̀rẹ̀ sínú ayé mi, kẹ́rì àmì kó wá kún fún ògo láti tóbi jùlọ. Ìjẹ́ pé àyíkébo tó rò gẹ́gẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní wọ́n ti mọ jẹ́ Jésù Kristi wa ti mọ̀ pé àní pé lẹ́yìn rẹ̀ kò sígbà tí ìrètí àti ìdáwọ́ àti ìwòsàn àti ṣẹ́gun àti ìdáwọ́ kan níbi kankan. Olúwa tún lẹ́yìn màtàgbà lásán ayé mi, ní màtàgbà ni mo bèrè fún yà tún lásán ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún nẹ́mi mímọ́ àti agbára dá sínú ayé mi. Nínú rẹ̀ wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì, á túbọ̀ sọ mi di iná àti àpáta àti gbòòrò nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jóró jóró jóró. Wàá túbọ̀ sọ mi di àpáta àti gbòòrò, iná àti àjòrò nínú rẹ̀ sẹ̀, àní láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóró jóró. Èké tó bá kọlù mi àbí ohunkóhun kan tí ṣe tèmi kọ́ mọ fọ́tún láì ní àtúnṣe kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, tún wọn dá sínú ayé mi tí wọ́n bá sọ mi sọ̀rọ̀. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ṣe àní ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ, àní tuntun Paul àpọ̀sẹ̀ lè lè àti lè àti sábẹ́ lọ. Bàbá, tún lẹ́mìí mímọ́ àti agbára sọ ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yà nínú ẹ̀ kébì tó wá jẹ́ àpáta jìgbòlù, iná àtàrà jùlọ ní pátá nínú rẹ̀ pátá, àní ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó ti kọjá, kébì kejì iná àti àràtà pátá jìgbòlù nínú rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àyè láti mọ kọlù, àyè láti mọ lòlú, láti mọ tóru tóru tóru, àyè kékeré tó bá kọlù mi, àyè kọ́ bọ́ fọ́tún náà àtúnṣe gbogbo tí ṣe sátánì àtàríkà àti gbogbo tí ṣe gbogbo àwọn ẹni gbogbo gbogbo. Olúwa, àrí náà mi máa tagbára dà. Bàbá, tún wọn dá sún ẹbí ní àmọ́ ìlọ́po. Èyí náà mi máa tagbára gbogbo ya tún wọn dá sún ẹbí ní àmọ́ ìlọ́po. Yà nínú rẹ̀ sọ mi ní àpáta jìgbòlù ní àtàrà jòrò pátá, àyè láti mọ kọlù, láti mọ lò, láti mọ jòrò pátá, gbogbo tí ṣe ègún èpè àti májèmú ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, àyè gbogbo tó jẹ́ agbára ṣe mi wá gbogbo. Olúwa, ayé mi wá púpọ̀ kún fún ìyanu tó tí kò sí dẹ́ tó sì dúró wọn. Bàbá, àyè àti gbogbo tó kọ́ kọlù mi àbókò orí sèmi akọmọ fọ́tò pátá, iná mi àtàgbà mi tún wọn dá sún ayé mi, yà tún náà mi àtàgbà dá sún ayé mi ní àmọ́ ìlọ́po. Bàbá, tún náà mi àtàgbà dá sún ayé mi sẹ́ ní orúkọ Jésù. Lórí ẹ̀sọ́ bí dàpátá dìgbòlù iná àtàgbà jòrò pátá, àyè láti mọ kọ, láti mọ lò, láti mọ jòrò, àti kó bá kọlù àbí kó orúkọ orí sèmi àdìkọ́ mọ fọ́tún náà dá sún kankan kó ògùn yóò ti mọ jẹ́ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, tún nẹ́mi mímọ́ àtagbára dá sínú ayé mi. Nínú rẹ̀ á túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá ní gbogbo ọ̀nà àti ní gbogbo ojú àyè pátá. Nínú rẹ̀ á túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá ní gbogbo ọ̀nà àti ní gbogbo ojú àyè pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ bòbìrì fún bàbá àyà tó wọn dá sínú ayé mi ti gbogbo tó fi jọ́ lọ́run ni èmi àní ìmọ̀ bẹ̀rù. Ìwọ Ọlọ́run ẹ̀rù tó gbogbo ti ṣe gbogbo mi, ìwọ Ọlọ́run jìrìjì tó gbogbo ti ṣe jìrìjìrì mi, ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì. Bàbá, tó nẹ́mi mi máa tagbára dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó ti kọjá lọ. Ọ̀yà nínú ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìrìjìrì ńlá, ètò gbogbo ti ṣe gbogbo àti jìrìjìrì mi pàápàá gbogbo sọ mi di ẹ̀rù ńlá àti jìrìjìrì ńlá, ètò gbogbo ti ń ṣe ẹ̀rù gbogbo àti jìrìjìrì pàápàá gbogbo ní gbogbo ọ̀nà. Ètò yẹ pé àrí ẹnikẹ́ni àbí ohunkóhun kan kì yóò lè ṣe àìláti mọ jẹ́ yìí lọ àbí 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 kò fún mi sẹ́.
Àyè láti mọ yomi láti mọ ní mìíràn ó jẹ́ pé ìkẹyìn tó bá dọ̀wọ́ sí àyè àmọ́ parun nípa ìmọ̀ àti ìtara rẹ̀, àyè àmọ́ irú dájú ara rẹ̀, àti gbẹ̀gẹ̀rẹ̀ àdàdúgbò kó àgbẹ̀ nípa ìmọ̀ àtara rẹ̀. Bàbá tún nẹ́mi mímọ́ àtàgbàdà sọ ayé mi, èyí nẹ́mi mímọ́ àtàgbàdà ni mo bẹ̀rẹ̀ bàbá tún wọn dá sọ ayé mi, èyí nẹ́mi mímọ́ àtàgbàdà ni mo bẹ̀rẹ̀ bàbá tún wọn dá sọ ayé mi, tí gbogbo tó fi jọ bá tún nẹ́mi mímọ́ àtàgbàdà sọ ayé mi yá nílò sọ mi di ẹ̀rù ńlá, àyè sọ mi di jìnnì náà, sọ mi di ẹ̀rù ńlá, àyè sọ mi di jìnnì pátá ní ètò gbogbo agbára tó fi jọ yóò orúkọ Jésù Kristi ní Násárẹ́tì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí nẹ́mi mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún ní àkọ́tàn tó wọ́n dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Wò ó tọ́ bá sá ti rí pé àdúrà yìí kò wúlò fún wa, àyè sáà tí mo gbà fẹ́ mi. Ẹ̀bẹ̀ kan tí mi ń bí ọ nìyẹn láti mo gbà fẹ́ mi fọ̀rọ̀ lẹ̀ dẹ́ títí ẹ̀ nọ́mbà túláàsì kọ́ sórí títí mi òun nọ́mbà túláàsì, nítorí pé kíni èmi ni mo mọ ibi tí mo ti ń bọ̀, èmi sì mọ táwọn tójú mi rí kí n tó débi tí mo dé. Èsì tí kò níbi, èyí tí kò lójú kan níbi kí n sọ pé mo ti ní tẹ̀síwájú kan sí tọ́tọ́ àbí tó yẹ. Ó tó túmọ̀ sí pé ibi tí mo ń sìn lọ sí tó ń jìn. So o lè má wúlò fún ọ tó pé ìwọ ti yó, ìwọ ti débi tán lọ, èmi ò tí ì débi tí mò ń lọ, ọ̀nà mi sì tún jìn gidi gan. So tí ó bá ti wúlò fún ọ, ìjà kọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, sáà tí mo gbà fún mi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tó nẹ́mi mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá àrí gbogbo tí ṣògo mi ebíkibi tó kù sí, ya kọ́mọdé gbà fún mi láì kò síbi kankan. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi tí gbogbo agbára tó fi jẹ́ lọ, ya kọ́mọdé gbà fún mi láì kò síbi kankan. Àní àwọn tí ẹ̀tọ́ àti pé ìbẹ̀rẹ̀ kan ya pẹ̀lú gbogbo tó fi jẹ́ lọ́run, ya tún nẹ́ẹ̀mí àtàgbà sọ ibi àwọn tí kan àìkú bẹ̀ sí sáré tí láti mọ dẹ́tọ̀ padà fún mi. Èyí tó bá kọ̀ àìláti pẹ̀lẹ́ lágídí pé òun ò sí ẹ̀tọ́ padà, ìyọnu tó ga ju ayé rẹ̀ lọ àti ẹ̀mí rẹ̀ lọ, kì í ṣe fún ikú fún ìparun, ṣùgbọ́n ìtọ́ ga ju ẹ̀mí àti ayé rẹ̀ lọ tí ò fi ní sinmi tí ò fi dàgbò ẹ̀tọ́ padà fún mi, ya kọ́ bẹ̀ sí dé bá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo bẹ̀rẹ̀ bá tún wọn dá sínú ayé bàbá lọ́run lójúmọ́ rẹ̀. Àyè gbogbo àwọn ojú ìtukọ̀ yà tún wọn dá sínú ayé mi ti gbogbo tó fi jẹ́ lọ́run ni. Iná mi mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀ fún ní àkọ́tún bàbá ayérayé ní orúkọ Jésù, tún wọn dá sínú ayé mi sẹ́. Àyè tí gbogbo agbára tó fi jẹ́ tún nẹ́ẹ̀mí àti agbára sínú ayé mi, tún nẹ́ẹ̀mí àti agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi náà tẹ́lẹ̀ ṣe. Ọ̀yá àníṣe gbogbo tí ṣọ̀gọ́ mi bí kíbi tó kù yà kó digbá fún bá tẹ̀lé tẹ̀lé láìkọ̀ yọ ọkọ̀ sẹ́. Àní gbogbo bí kíbi táwọn ògo bí àwọn ìtọ́bi àti gbogbo ní orúkọ Jésù Kristi kó digbá fún tẹ̀lé tẹ̀lé láìkọ̀ yọ ọkọ̀ sẹ́. Ọ̀yá àyè mọ́ ògo àwọn ọ̀run ṣáájú títà àwọn ògo mi àyè tí kó jẹ́ tẹ̀lé tẹ̀lé ọ̀yá àdúgbò kó digbá fún tẹ̀lé tẹ̀lé láìkọ̀ síbi kankan sẹ́. Kó sì bẹ́jú fún nínú ayọ̀ àlàáfíà àti mígbà àti gbogbo agbára tó fi jọ lọ́rùn. Ọ̀yá gbogbo àwọn tí ẹ̀tọ́ àti pé ìbẹ̀rẹ̀ ọkọ̀ wọn àyè lórí àìkú bẹ̀rẹ̀ tẹ̀ tó padà fún mi. Àyè tí wọ́n bá kọ́ tó padà lágídí kò sí ẹ̀tọ́ padà ní orúkọ Jésù. Ìyọrọ ní ìlànà àti wàhálà ìtọ́ga ju ẹ̀mí rẹ lọ, kì í ṣe fún kwàbí fún padà, àyè tó ga ju ẹ̀mí rẹ lọ, èyí tí ó fi ní ìsinmi ní ìṣẹ́jú kọ̀ọ̀kan, àyè lórí ọ̀rọ̀ ayé mi títí tí ó fi dàgbò tó padà kó bẹ̀rẹ̀ sí dé báyìí nìkan nínú wọn ibi yóò kó òkú wa. Òyà lórí ayé ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ tó padà fún gbogbo àti ibi náà ní orúkọ Jésù Kristi. Àtún nẹ́mi mi má àtàgbẹ́dá sọ ayé mi, àyè ní àmọ́ ìlọ́po ju gbogbo àti àyè ní ẹ̀mí àtàgbẹ́dá mo àtún wọn dá sọ ayé mi tí gbogbo agbára tó fi àtún nẹ́mi àtàgbẹ́dá sọ ayé mi, tí gbogbo tó fi àtún nẹ́mi àtàgbẹ́dá sọ ayé mi, àyè ní orúkọ Jésù, gbogbo tó ṣe ògùn àti tó àti mi àkọ́bẹ̀ ti gbà fún ti gbogbo agbára tó fi jọ, àkójú gbà fún ti gbogbo tó fi jọ, kó dígbà fún ti gbogbo agbára tó fi jọ, ògo yóò tó máa jẹ́ bójẹ́ jẹ́ àlọ́ àtún nẹ́mi àtàgbẹ́dá sọ ayé mi sẹ́ni orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù yóò mẹ́ta. Ayẹyẹ tó nẹ́mi mi máa tàgbára dá sínú ayé mi. Ìkórè ayọ̀ tí ó jó ògbó tó jó òrìrí tí ọ̀gbọ̀rí tẹnu òròrí ọ̀yà kọ́bẹ̀ sì di kókó fún mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo láti àti gbígbá àti tóbi rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára sí ní ẹ̀mọ́ rẹ̀ mo bẹ̀rẹ̀ fún Olúwa tó wọn dá sínú ayé mi sẹ́, yà tó wọn dá sínú ayé àní ní àmọ́ yìí lọ́pọ̀ gbogbo àwọn ológun tí mo ti lò bọ̀ àyè láti gbàtà tí lómi sí lómi yóò tó ní bàbá tó nẹ́mi mi má àtàgbára sọ ayé mi àìrí ju ti Paul àpọ́sítélì lè jẹ́ àti Samuel lọ, àìrí ju gbogbo àwọn Èlíṣà lórúkọ tó nẹ́mi mi má àtàgbára sọ ayé ní àmọ́ yìí lọ́pọ̀ bàbá àti gbogbo agbára tó fi jọ lọ lórúkọ Jésù Kristi. Àìrí ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìníṣẹ́kọ̀ àní àkọsílẹ̀ àdásílẹ̀ tó bẹ̀ jáde kò ní sí àjùmọ̀ ya kó bẹ̀ sí kó fún mi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó fọ́ bùkún ògo ọlá àti bẹ̀tà gbọ́dọ̀ àrẹ́sẹ̀ ìtí kọ́dà kan tó tó dojú wọn àyè tí ó sọ̀rọ̀ ìtàn àyè tó jó rírí tí ó gbọ́tẹ̀ lórí rẹ̀ ọ̀yà kó bẹ̀ sí kó fún wa tó fi jọ ní àyè tó àìsàn kan ọ̀yà kó bẹ̀ sí kó fún wa tó fi jọ ọ̀yà àyè òkò tẹ́nìkan lórí lórí kó bẹ̀ sí fún mi, àyè orí tẹ́nìkan lórí ṣe lórí kó bẹ̀ sí fún mi, ìgbéga tẹ́nìkan lórí ṣe nínú mi kó bẹ̀ jẹ́ tèmi sẹ́, àyè àṣẹrẹ́ àtọ́lógún tó tẹ́nìkan ṣe kó bẹ̀ jẹ́ tèmi sẹ́ nínú ayọ̀ àlàáfíà àtẹ̀mígbà àti tó àti gbogbo agbára rẹ̀ ní gbogbo ọ̀nà ọ̀yà àyè ògo tẹ́nìkan lórí kó bẹ̀ sí fún mi, àyè gbogbo ọ̀nà orí Ẹnìkan lóṣù ọkọ̀ bẹ̀ ṣe fún mi, àṣọ ẹnìkan lóṣù ọkọ̀ bẹ̀ ṣe fún mi, ìgbéga àtẹnìkan òjò bẹ́ẹ̀ nìkan lóṣù ọkọ̀ bẹ̀ jẹ́ tèmi, kọ́ bẹ̀ jẹ́ bá mi ṣe àìrí ayọ̀ tó ga tó tóbi tó tẹ̀lé tó wọn ìdókòpọ̀ ògo láti wáyé tí ó ṣẹlẹ̀ nínú rẹ̀ àkọ́bẹ̀ ṣẹlẹ̀ nínú ẹ̀mí ṣe bàbá tó nẹ́mi mi má tagbada sọ ìdìbò àbátò ìkórè àtọ́ka tó lò àkọ́bẹ̀ ṣe kó fún mi, ìkórè àtọ́ka tó lògò tó dọ̀gbẹ́ tó lòdì àkọ́bẹ̀ ṣe kó fún mi tí gbogbo tó fi jẹ́ àtún nẹ́mi àtàgbà tó yé mi lẹ́kìn bẹ̀rẹ̀ sí ní kórè àdé gbogbo ọ̀nà tí gbogbo àbátò fi hàn gbogbo yóò tó jẹ́ tirẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ògo àti ìyìn lógo rẹ àti tí gbogbo agbára tó fi ń jọ́ lọ tẹ́ pé lẹ́yìn rẹ wọ lọ́lọ́run tó tọ́ láti mú yín láti mú gbéga tí ìwọ kì í pé ògo rẹ tí kì í sì fi rẹ fi gbé ya súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ẹ̀ka péré náà lágbà o, fi ìtara gbà. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Bàbá, bí mo ṣe ń jáde nínú oṣù kìíní tí mo wọnú oṣù kejì lọ, ya ògo mi, ìṣerere mi kó tó wá fìdí múlẹ̀, kó tó wá gbòòrò, kó tó wá sanra jù àti wá lọ nínú àjọ oṣù kejì yẹn. Bàbá, ní gbogbo ọ̀nà láti gómìnà àgbẹ̀rẹ̀ ayé, ọ̀yá ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìdáláre àti ọ̀nà rere àti ìgbò kí tó àmọ́ rí wọn bá ṣe rí gbà lọ láti mọ fọ̀ ní ògo tó ga ju bó ṣe lọ ju tàti wá lọ nínú rami, nínú ẹbí, ará àdúgbò, lórílẹ̀, nínú ìjọ. Olúwa, kí ìbẹ̀rẹ̀ sí tayọ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, àyè tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀, àyè tí gbogbo ọ̀nà tó bá fi jọ Ọlọ́run rẹ̀, àyè torí ògo àti ìlógo rẹ̀, àyè torí títóbi àtọ́lá rẹ̀, àyè tó pé wọ́n ní Ọlọ́run alágbá tóbi jọ, àyè ọ̀rọ̀, àyè tó gbọ̀rọ̀ mi tó sì gbọ̀rọ̀ ga ju gbogbo rẹ̀ tí kì í pé ògo rẹ̀ tí ì fẹ́ gbogbo rẹ̀. Bàbá, àyè orúkọ Jésù, yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣetagbára sínú ayé mi, ó yà súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àṣetagbára sínú ayé mi. Àyè bẹ́ẹ̀ mi ṣe ń jáde nínú oṣù kìíní tí gbogbo agbára tó fi jọ gbọ́lọ́ rẹ̀ bàtà rẹ̀ tó ga jùlọ ni, àyè tí mo sì wọnú oṣù kejì tí gbogbo ọ̀nà tó bá fi jọ, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣetagbára sínú ayé mi sẹ́, àìní tún ògo nínú ṣíṣe rẹ̀, àìní rògòlò, àìkébè tó àmọ́ gbòòrò kí tó mọ gbilẹ̀ kí tó mọ sára yàtọ̀ lọ. Olúwa, àìní ṣíṣàṣírí, àìní rògòlò, àìní gbígbòòrò rẹ̀ ṣiṣẹ́, àìkébè tó mọ gbẹ kí tó mọ gbòòrò yàtọ̀ lọ ní orúkọ Jésù Kristi náà sẹ́ẹ̀tì gbogbo agbára tó fi jọ lọ. Ó yá, àìní òkó tẹ̀lé lórí rẹ̀, àìní nínú ìjọ, ní ẹbí, ní ara, ní àdúgbò, ní orílẹ̀-èdè, àìkọ́bẹ̀ sí jùlọ fún wa sẹ́wọ́n tó fi jọ lọ́run sẹ́, àìní oríire tẹ̀lé òṣèré akọ́bẹ̀ jẹ́ tèmi gbogbo agbára tó fi jọ lọ ní orúkọ Jésù Kristi, àìní àṣẹ tẹ̀lé òṣèré akọ́bẹ̀ jẹ́ fún gbogbo agbára tó fi jọ lọ́run, àìní gbogbo ọ̀nà àbẹ̀ àkóso bó ti wù Olúwa, àìní nínú àjọ oṣù kejì táwọn ọ̀rọ̀ bẹ̀rẹ̀ láti àkókò lọ, ọ̀yá, àìkébè tó mọ gbòòrò ṣe, àìkébè tó mọ gbìnlẹ̀ ṣe, àìkébè tó mọ dáyọ̀ ṣe, àìkébè tó mọ tayọ̀, kí tó mọ lékè sáà, àìní tó ẹ̀tọ́ wa lọ, àìní ṣe rere, àìní rògbòlò tí gbogbo agbára tó pẹ̀lú ọ̀nà wájà àtìlẹ́yìn rẹ̀ ṣe, àìní gbogbo ọ̀nà kó tó mọ̀ já sí rere, oore ọ̀fẹ́, àánú, ojú rẹ̀, ọ̀nà rere, ìgbéga, ìṣelógo rẹ̀, àìtí gbogbo agbára tó fi jọ nítorí ògo àti ìlógo rẹ̀, àìtó láti dá láti dá láì rẹ̀ ṣe. Olúwa, àìkí tó mọ̀ rí gbà bó ti rí gbà lọ, àì láti bí gbogbo àìkí tó mọ̀ rí gbà bó ti rí gbà lọ, àti tèrè wẹ́ kí tó mọ̀ rí gbà bó ti gbà lọ. Olúwa, àìsúre sọ àbí àsọ̀rọ̀ àtàgbà sọ ayé mi, àìsúre sọ àbí sọ̀rọ̀ àtàgbà sọ ayé mi, àìsúre sọ àtàgbà sọ ayé mi, àní oore ọ̀fẹ́, àánú, ojú rẹ̀ àti ìrànlọ́wọ́ àti gbéga àtìlẹ́yìn rẹ̀ àti ògbà tó tẹ̀mí wájú àti wàhálà àti ọ̀nà rere pàápàá gbogbo lórúkọ láti gbogbo àìkí tó mọ̀ ní wọn bá sábà yìí, àìkí bẹ̀rẹ̀ sí wọn báyìí ní orúkọ Jésù. Ògo àìkú tó mọ̀ jẹ́ bó ti ṣe rẹ̀, ògo ní fọwọ́ gbọ́ ti ṣe tí ẹ̀bí òyìn gbòòrò ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára inú ayé mi, fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò sì kúrú láti gbà mí, nítorí pé ìwọ ti jẹ́rìí agbára, ìwọ sì tún mọ jẹ́rìí agbára síwájú àti síwájú jù bẹ́ẹ̀ lọ ní gbogbo ìgbà ní òròdó rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Mo sọ wípé ṣé àwímọ̀ ìbàbà gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àṣìpà tó tún ṣe nínú ayé mi nípasẹ̀ ìyìn, àìnípasẹ̀ rẹ, àìnípasẹ̀ ayọ̀ mi níwájú rẹ, nípasẹ̀ ijó mi níwájú rẹ, nípasẹ̀ ògo àti ìyìn lógo rẹ nínú ẹnu mi ní ọjọ́ tòní, àìnípa ìbẹ̀ láti àjọ tí ọjọ́ tòní. Olúwa, ògo ní forúkọ rẹ. Bàbá, ọmọ mi mọ́ torí pé tí gbọ́ apá tó fi jọ ìwọ ń gba ògo, ìwọ sì tún gba ògo, sì tún gba ògo, àìní fún ìjọba àtàgbà àti ọ̀sọ̀kalẹ̀ èyí tí wọ́n pé ìwọ tún bọ̀ sọ̀kalẹ̀ ní àkọ́tún àti wá lọ. Olúwa, ògo ní forúkọ rẹ, nítorí pé àìní síwájú àti ìwọ tún mọ̀ fi tóbi rẹ bó ṣe fi hàn, ìwọ tún mọ̀ fi àdúrà rẹ bó ṣe fi hàn, ìwọ tún mọ̀ jẹ́rìí bó ṣe jẹ́ agbára rẹ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ní gbogbo ọ̀nà. Mo sọ wípé ṣe ní gbogbo mo sọ pé ìyìn ní forúkọ rẹ títí èmi ọmọ yìí mo gbórúkọ rẹ, nítorí pé títí ara kò dákà kò lẹ́gbẹ́ kò lójúmọ́. O ṣé bàbá, o ṣé mi mọ́ àtúbíyọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ní fúnra lókè ọ̀run, ẹni tó dára sí èmi àti ẹ̀yin, tó sì ṣe bẹbẹ nínú ayé wa, ìdí ó tún mọ̀ ṣe bẹbẹ síwájú àti síwájú nínú ayé wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Lẹ́ẹ̀kan sí mo kí wa kú oríire fún títí ìyìn ọjọ́ 2 tí ó parí oṣù, fún gbogbo ìrìnàjò oṣù kìíní ìtọ́lọ̀ mú èmi àti ẹ̀yin rìn ní ayọ̀ àti àlàáfíà, ìtòsí ṣe wá lógo nínú rẹ̀ lábẹ́ àkóso bó ti wù kí orí àti nípò yòówù kó wù kí ẹnì kọ̀ọ̀kan lè wà. Pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n wà ní dùbúlẹ̀ àìsàn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín, nítorí pé mo mọ̀ pé ẹ̀rí ayọ̀ ló kù tẹ́ bẹ̀rẹ̀ sí jẹ́, nítorí pé Ọlọ́run ti bẹ̀ sí bẹ̀ yín wò, ẹ sì dìde lórí àkìtà àsán yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá ọmọ náà, nítorí pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí sí yín nínú, ó ti ṣàbẹ̀wò sọ́dọ̀ yín láti sí yín nínú gẹ́gẹ́ bó ṣe ṣàbẹ̀wò sí Hánà lọ́jọ́ kìíní àná. Bẹ́ẹ̀ ni ní orúkọ Jésù Kristi, ẹ̀rí ayọ̀ ló kù tí ó kù tẹ́ mọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni ẹnì kọ̀ọ̀kan wa náà, kí ni tó lè jẹ́ ohun tó jẹ́ ṣùgbọ́n ẹ̀gàn ayé ẹnì kọ̀ọ̀kan wa àbí yẹ̀yẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ó ti di ayẹyẹ, ó ti di ògo, ó ti di ẹ̀rí ńlá fún ẹnì kọ̀ọ̀kan wa, ó ti di iyì fún ẹnì kọ̀ọ̀kan wa pátápátá ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Òmíràn tó wá dàbí rẹ̀, ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, òun ni à ń wọ̀ lọ lọ́la. Èyí tó túmọ̀ sí pé a tún tẹ̀síwájú nínú ìyìn sí Ọlọ́run nípa fífẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, nípa dídá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Wò, bó o gúnyán, bó o tẹ̀bà, bó o ròkọ, bó o ròfọ́ tó dára jùlọ, ẹran ìgbẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan tọ́lọ́run fẹ́ fi yẹn ṣe, kò ní jẹ́. Kò sí owó tó fẹ́ kó kalẹ̀ tọ́lọ́run sọ pé kí ni yọ gbà lọ́wọ́ rẹ̀. Ohun tọ́lọ́run nídìí ni ọpẹ́ àti ìyìn rẹ̀. So tó bá sọ pé sọ ẹ bí ẹ ti pé ọmọ yẹn, ọmọ yẹn ṣe àbí ọmọ ọbẹ̀ ṣe àbí olówó lọ́wọ́ àbí ọlọ́lá, gbọ́ mi, ntọ́lọ́run nídìí kọ́ nìyẹn. Bí kò ṣe pé ọpẹ́ àtinúwá, ẹ̀mí ìmoore àti ọkàn wa, ohun tọ́lọ́run nídìí nìyẹn. So jẹ́ ká ṣiṣọ́ pẹ̀ láti yin Ọlọ́run yẹn lógo. Má jẹ́ kó sọ, má jẹ́ kó rẹ̀ láti yin Ọlọ́run lógo. Gbọ́, tí àìpá àǹfààní bá ń bẹ ni, àní ìyìn láìsí ìdádúró fún odidi ọ̀sẹ̀ kan lèmi fẹ́ kó jẹ́ pé kó máa wáyé. Ìyẹn pé àtàárọ̀ àtọ̀sán tá bá ti bẹ̀rẹ̀ Jésù Kristi Olúwa wa, á bẹ̀rẹ̀ báyìí. Ó yá, ó tún di ìgbà tí ọjọ́ keje bá pé kó tó bá ṣe oore ọ̀fẹ́. Ṣùgbọ́n mo mọ̀ pé bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi rẹ̀ sì ń bẹ láàyè, ẹni tó ní gbogbo ògo àti ìyìn àtọlá, ìjọ kan ọjọ́ kan tí èyí tí ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, tí ó sì bẹ̀rẹ̀ sí di ohun tí gbogbo àgbáyé yóò sì mọ̀ kópa nínú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. So ohun tí mo sọ fún wa ni pé má jẹ́ kó sú ọ, má jẹ́ kó rẹ̀ ọ́ láti mọ ìyìn Ọlọ́run lógo. Jẹ́ kí ayọ̀ rẹ kó mọ kún, kó mọ dùn, kí inú rẹ kó mọ dùn láti mọ ìyìn Ọlọ́run lógo. Nínú ìyìn lọ́lọ́run gbé, má ṣe gbàgbé, nípasẹ̀ ìyìn ọ̀pọ̀lọpọ̀ ire ní wọlé tọ̀yàn, nípasẹ̀ ìyìn ọ̀pọ̀lọpọ̀ ìdè níjà, nípasẹ̀ ìyìn ọ̀pọ̀lọpọ̀ ìgbéga ní dé bá ènìyàn, nípasẹ̀ ìyìn ọ̀pọ̀lọpọ̀ ní ìrànlọ́wọ́ àti ọ̀run. Ọ̀run ṣí lọ́pọ̀lọpọ̀, ilẹ̀ sì mú àwọn ìbísí àtọ́ga tó lógo jùlọ wá. So jẹ́ ẹni tó fẹ́ràn láti mọ ìyìn Ọlọ́run lógo. So à ń tẹ̀síwájú nínú ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù ní ọ̀la, ìyẹn oṣù kejì. So agbára àti okun tí èmi àti ẹni láti lè yin Ọlọ́run yẹn bó ṣe Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Mú ìgbàgbọ́ rẹ dání, mú ẹ̀bùn ẹ̀ ṣe pé ayọ̀ rẹ dání, kí lóhun tó lè fi yin Ọlọ́run yẹn, ó yá, palẹ̀ rẹ̀ mọ́ láti àkókò yìí, yọ̀ǹda gbogbo tí ń bẹ ní àgọ́ ara rẹ láti lè yin Ọlọ́run lógo bó dájú bó ṣe yẹ ní orúkọ tí Jésù sì ti dára fún wa. Èyí tó bá jẹ́ babalá rẹ̀ náà ní ìjọba ọ̀run. Lábẹ́ bó ti wù kó rí, ìjọba ọ̀run má jẹ́ kó bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Jẹ́ kí n tún sọ eléyìí. Sórí àìní kankan náà kò sí kan, kò yẹn ó sọ pé kó má yin Ọlọ́run. Nígbà tí ò ní kankan yẹn gangan ló yẹ kó yin Ọlọ́run jù. So ìyìn àtinúwá gẹ́gẹ́ bí mo tún tẹnu mọ́ lọ́lọ́run retí látọ̀dọ̀ rẹ pẹ̀lú ayọ̀ àti ìgbàgbọ́ tó múnádóko. Kì í ṣe tó wàá fi sílẹ̀ yẹn lọ́lọ́run ń wò. No, no. Aṣọ tó wọ̀ yẹn kọ́ lọ́lọ́run wò. Bàtà tó wọ̀ yẹn kọ́ lọ́lọ́run wò. Ọkàn rẹ lọ́lọ́run wò àti inú rẹ. So jẹ́ ká jọ pàdé lọ́la láti bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo fún àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn dáradára. Ìjọba ọ̀run má jẹ́ kó bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Ohunkóhun tó lè mú ọ kùnà ìjọba ọ̀run, yẹra fún wọn pátápátá, yẹra fún wọn pátápátá. Oore ọ̀fẹ́ àtàánú láti lè bá Jésù jọba, láti fi ìjọba ọ̀run ṣèrè jẹ, Ọlọ́run bàbá mi mọ́, ó yọ̀ǹda rẹ̀ fún wa. Báyìí ń ṣe lé ògo sì máa jẹ́ tọlọ́run láyé. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, Sátánì àti ìjọba ọkàn àwọn ègún gbogbo wọ́n mọ̀ mófo lórí ayé wa, wọn kò lè ní pàtàkì kan lórí tó pé Jésù ti ṣẹ́gun pátápátá, ó ti gbogbo ṣe ìṣòro sórí lórí ayé tiwa, wọn kò ní ẹ̀tọ́ àti ìpín àtagbára kankan mọ́. Bẹ́ẹ̀ ni orí kò ṣe yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà o. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́.
Ayé mi fọhùn nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ayérayé, adá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn fún títí bàtà agbára inú ayé wa nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí oṣù yìí, nítorí pé wọ́n lọ́lọ́run alágbára tó jẹ́rìí agbára tó sì darapọ̀ bí tó ṣe yẹn arógun. Jésù Kristi, gbogbo agbára tó ń tó fi darapọ̀ mọ́ wa láti ṣúrù fún, láti bùkún wa, láti ṣàṣùkò rẹ̀, láti mú kí ẹ̀rí ayọ̀ tó lógo kó túbọ̀ jẹ́ tiwa ìjà tiwa lọ. Bá a ṣe wọnú oṣù kejì lọ, tó pé àwọn tó pọ̀ ní bùkún àtògo àti ti gbàtí ojú tí àwọn oṣù kìíní lọ àti gbogbo àwọn tó ti kọjá lọ, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti yẹn títí láwọn mọ yìnyín ọ́ láwọn gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀. Bá a sì ń tẹ̀síwájú nínú àjò wa, à ń pọ̀ ní bùkún àti gbéga àti ṣe rere. Ìdádúrà àbíjì wọ́n kò ṣe fẹ́ nìkankan wa mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú àjò oṣù kejì tó ń wọ̀ lọ, à ń lọ wọnú rẹ̀ láti lọ ṣe rere, láti lọ rógò lójú gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Ẹ̀rí rere wa, ìṣe rere wa, ìrógò wa lọ yóò tó wá gbìnlẹ̀ ju tàtí wa lọ. Bẹ́ẹ̀ ni orí kò ní padà, ìlérí àti májẹ̀mú láyé kò ní yẹnu ayé wa. Paríparí ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ àtànú àtòjú láti lè délé Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yọ̀ǹda rẹ̀ fún wa. Ògo sì jẹ́ tọlọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen. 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 Amen.